Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. But for watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ṣó ti yé yín? Nínú ọ̀gá àwọn Kuje Nation àti Mama Cassette mọ́mì wa, ta ni àgbà nínú àwọn méjèèjì? Ta ni àgbà? Ta lẹni tó ju èèyàn kan lọ nínú àwọn méjèèjì? Ẹ jẹ́ kí n ránṣà yín, ẹ jẹ́ ká ránṣà yín lẹ́gbàá. Stop it, má fi madam compare òkè òkè jọ ẹ̀hún náà ni wọ́n ní ojú àǹtí mi lọ. Ẹ̀ ká wá tún wá fi wò wípé ẹ̀ ta ló dàgbà jù láàrin òun àti ìyá Cassette. Àwọn Kuje Nation ni nínú òkè, nínú lójú dúdú àti òkè. Òkè, tó tọ́ ni, tó tọ́ ni. Ẹ má bínú, ẹ má bínú. Èmi ń wò ó pé ká kàn fi wo àgbà yẹn, ká fi wò ni. Òkè. Nínú Esabod, Ensa Gambo àti ẹ̀yin Kuje Nation ọ̀gá yín, ta ló dàgbà jù? Ẹ̀yin tí Kuje Nation, ẹ gbọ́dọ̀ type wèrè ń bí báyìí. Ẹ̀yin tí Kuje Nation tẹ́ bá wà, ẹ gbọ́dọ̀ type wèrè. Ẹ̀yin tí olójú dúdú tẹ́ bá wà bí, ẹ gbọ́dọ̀ type nonsense. Nínú Kuje Nation àti olójú dúdú nation, ta ni àgbà? Wọ́n ní Màmá Cassette young ju ike lọ. Bẹ́ẹ̀ ni, ìyá alálùbáríkà, ìyá àjàràbùkà ni olójú dúdú. Ta ló dàgbà jù nínú àwọn méjèèjì? Hmm? Ẹ̀yin tí Kuje Nation, ẹ lè sọ̀rọ̀. Ẹ̀yin tó lójú dúdú náà nǹkan tẹ̀ wá ń bí, ta ló dàgbà jù nínú ìyá yín àti ìyá àwọn Kuje? Ẹ lè sọ̀rọ̀. Hmm? Ọmọdé nìyá Cassette, bẹ́ẹ̀ ni, ọmọdé nìyá Cassette. Ah! Ṣe rí nǹkan tí Kun AJ wá ṣe ní àná yẹn? Nǹkan tó kù díẹ̀ káàtó ni o. Ẹ̀yin AJ, ẹ̀yin ayé, ẹ bá Kun AJ sọ̀rọ̀. Lóòótọ́ a lè wà ní sọ́mà, kò nídìí kan ṣe irú nǹkan tó ṣe yẹn. Èmi gan ronú lánàá. Kí ni ìrònú tí mo rò ní wípé ìyá ayé oppress àwọn Kuje Nation because èjìká yẹn gangan ni n tá a nídìí nínú body. Bóyá nǹkan táwọn tá à ń sọ yìí, ẹ ṣì ń rò wípé àfi ń ṣeré. Ẹ mọ̀ pé èjìká ọkùnrin, obìnrin ń lò wọ́n máa, èjìká obìnrin ó máa wá, èjìká obìnrin ó máa wá. Báyìí báyìí, ṣókòrò ah saga miẹ̀miẹ̀. Èjìká obìnrin ó máa wá. Irú tí Kun AJ ń sìn, èjìká obìnrin ni. Irú èjìká Kun AJ, èjìká kíni? Èjìká obìnrin ni. Hello? Irú èjìká Kun AJ, èjìká obìnrin ni. Ẹ wá wo ti ọ̀gá àwọn Kuje. Ẹ wá wo ti àwọn Kuje, báwo ló ṣe rí? Ká má parọ́, olójú dúdú ti rù. Ká má parọ́, olójú dúdú ti ku èkìdá orí, ṣùgbọ́n ó yànjú ju Ike Nation lọ. Ẹ̀yin pípù yìí, ẹ fẹ́ ká máa lọ, ẹ fẹ́ ká lọ, ẹ jẹ́ ká máa lọ, ẹ jẹ́ ká máa lọ. Ah ah, a gbọ́dọ̀, ah ah, àti pẹ́ tó ń bí yìí náà, ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀ yẹn náà. Ah ah, àti pẹ́ tó ń bí yìí. Ẹ ibi tí àwọn ìgbẹ́yìn ká yìí, ibi tó rí ẹ̀ burú dé, ìgbẹ́yìn ká yìí, ibi tí orí ẹ̀ burú dé. Mo ẹ̀ṣẹ̀ rántí eléyìí ni ìgbà tí mo rí comment bàbá Gàdáfì lẹ́kọ̀ọ́. Olórí burúkú ara ẹ̀, Orí wípé ọkọ ọ̀gá yín àti ọ̀gá yín jà, ẹ̀dẹ̀ ń pẹ̀lú bá a bú ọkọ olórí burúkú ara ẹ̀. Ọkọ ọ̀gá yín àti ọ̀gá yín ó ṣe kí ni? Ó ń jà, ó dẹ̀ ń ṣe kí ni? Òun bá a bú ọkọ ẹ̀. Ẹ̀ ń sọ wípé ẹ nífẹ̀ẹ́ nìyẹn. Ẹ̀ ń sọ wípé ẹ ṣe kí ni? Ẹ nífẹ̀ẹ́, ẹ nífẹ̀ẹ́, ẹ nífẹ̀ẹ́. Ẹnu yín lẹ̀ ń dù, ẹnu yín lásán òun lẹ̀ ń dù. Bébì mi, orí ẹ ń bẹ̀ jàre. Ẹnu yín lásán òun lẹ̀ ń dù. Ìjọ tí olójúdú mo dẹ̀ rò pé tó máa lò níjọ́ tó bá máa wá nìyẹn. Bẹ́ẹ̀ ni Last King, ohun tó lójú dúdú máa lò fún ìjọ tó bá máa wá nìyẹn ní pé ṣe bí wọn náà ti bá mi bú ọkọ mi, jẹ́ kémi náà bẹ́ẹ̀ bú ọkọ ẹ̀. Ẹ̀kọ́ tí mo kọ sílẹ̀ yìí, ẹ̀kọ́ nǹkan tí mo sọ yìí, ẹ̀kọ́ sílẹ̀. Níjọ́ tó bá máa wáyé, ẹ̀ máa rántí ọ̀rọ̀ mi. Níjọ́ tí olójú dúdú bá máa wá fún un, á ní ṣe bí nígbà tí mò ń bú ọkọ mi, àjọ ń bú ni, jẹ́ ká jọ bú ọkọ tiẹ̀ náà, bó ṣe máa sọ nìyẹn. Olórí burúkú ara ẹ̀, òwò ọ̀nà míì tó máa fi wá owó, ó wá gbé ẹnu tó ti ráàkì bọ́ọ̀nù Afghanistan, ó wá gbé wá sórí kinní. Ẹnu yẹn gan ó wá ń yẹ̀, tó bá ń sọ̀rọ̀ báyìí, ìgbọ̀n yẹn á máa yẹ̀, ìgbọ̀n yẹn á máa yẹ̀, ìgbọ̀n aburú, ìgbọ̀n, ìgbọ̀n jọ jọ jọ, ìgbọ̀n jọ, ìgbọ̀n jọ, ìgbọ̀n, ìgbọ̀n ìgbẹ́yìnká jọ, ìgbọ̀n jọ, afàgbọ̀n rúurú jọ, ìgbọ̀n jọ. Ìgbọ̀n yẹn á wá máa sá kúrú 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 bí ìgbà kó ń lá súwìtì láti ìgbọ̀n, á wá máa sá kúrú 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 kúrú. Eyín yẹn gan, mo máa ń fẹ́ try láti wò ṣé ó ní eyín lẹ́nu àbí ìgbín ni. Tẹ́ ẹ bá wo orí ẹ̀ yẹn sí orí ìgbín, kò fẹ́ yàtọ̀. Ìgbín ni ò ní eyín lẹ́nu tó máa ń lọ, tó máa ń lọ nǹkan bíi nǹkan tó lè lọ́mì ló ń lọ́mì. Ohun tó lè ṣe kí ni? Ohun tó lè lọ́mì ló ń lọ́mì. Ah, kámẹ́rà fóònù ìburú ṣá. Ah, kámẹ́rà fóònù ìburú ṣá. Kámẹ́rà burúkú ni kámẹ́rà yìí. Ẹ wo fóòmù tí táwọn ṣẹ̀ṣẹ̀ máa lọ ra Nàìjíríà, block ló wà ń bí, block wọ́n ṣẹ̀ṣẹ̀ máa gé fún ara wọn block. Ẹ wo pieces tó wà nílẹ̀ yìí lásán, pieces tó wà nílẹ̀ yìí, òun ni wọ́n á fi ń ṣe àwọn bíi tropilo, àwọn fukọfukọ tó máa dàbí pé kíkiní ni wọ́n á fi ṣe tropilo. Ah, kámẹ́rà, kámẹ́rà yìí, àwa tá à ń lo S24 ẹ báyìí ẹ jẹ́ n tún yọ pẹ́ẹ̀nì ẹ̀, kí n tún yọ pẹ́ẹ̀nì ẹ̀. Àwa tá à ń lo S24 àmọ́ra wa, ẹ wò S24. Káláàmú ẹ rí, káláàmú ẹ ti rí, ẹ ti rí, ẹ ti rí kéré. Ìgẹ̀ Yínká, orí rẹ̀ ò pé, orí rẹ̀ ò dáa. Àwa tá à ń lo mọ́ra wa. Ẹ kí n show my face, ó yá, mo máa show ẹ̀ ń sìn, mò ń bọ̀. Ultra ló gbòde, S24 ni. Ìwọ tó bá ẹ̀ tí ìlóru ẹ̀ má mi ìfẹ́ gbé. Ìwọ tó bá ẹ̀ tí ìlóru ẹ̀, mi ò fẹ́ igbe. Ultra ló ń sọ lọ́wọ́lọ́wọ́. Àwa tá à ń lo àpọ̀ náà ṣáàpọ̀ ni. Àwa tá à ń lo àpọ̀, àwa tá à ń lo àpọ̀. Fóònù tó yẹ pé ó fẹ́ da orí wọn rú. Baby mi, babalẹ́gbà ẹ, you don do, don't show Ike your fine face abeg. Tó fi ń ṣèyàn gbogbo nǹkan yìí náà ni gbogbo ilẹ̀ náà lè jẹ́ tán. Gbọ̀n wọn lórí burúkú, àwọn ẹlẹ́nu ráàkì, àwọn ẹlẹ́nu ráàkì. Ẹ jẹ́ ká ju ká fi kan sí orí ìkànnì fún wọn, kọ́ lè rí yẹn, kọ́ wò pé ok.
Ṣe lẹ́gbàá ni, lẹ́gbàá ni, lẹ́gbàá nẹ, lẹ́gbàá nẹ. Ẹ máa rí lẹ́gbàá nẹ, lẹ́gbàá nẹ. Mo bọ̀, kí n fún yín lélẹ̀, kí n fún yín lélẹ̀. Olóṣè kan ni. Ó máa ń dùn wọ́n burúkú burúkú ni. Mi ìmọ̀ tó ń dùn wọ́n bẹ́ẹ̀. Ó máa ń dùn wọ́n burúkú burúkú ni. Yẹn ń fún yín black and white. Yẹn ń fún yín ní black and white. Yẹn ń fún yín black and white kẹ́ ẹ máa jẹ́ síbẹ̀. Yẹn ń fún yín black and white kẹ́ ẹ máa jẹ́ síbẹ̀. Ṣé ń jẹ́ síbẹ̀? I'm proud of you because you busy wise, you are not ashamed of yourself. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, amọ́ra wa Uncle Yomi Quadri ẹ awo re tí ń wá nǹkan re fẹ́ yẹ. Wọ́n ní lẹ́gbàá, don't buy that S23, that S24. I want you to buy S24. If you like, make it cost. I will do something. S24 náà láti padà ṣe kí ni lápadà mú Ultra ni. Ultra ló gbòde. Ah, Ultra ló gbòde o, Ultra ló gbòde. Ẹ wò gbà tí mo ti fi ń ṣe show, inú heat burúkú la dẹ̀ wà mí báyìí. Heat burúkú, heat burúkú òun la wà mí báyìí. Ah, kò bá náà, kò bá náà. Baby mi, baby mi ti chop. Ṣe bẹ́ẹ̀ ṣàròjú mi tó ń gbé jáde? Ṣe bẹ́ẹ̀ rojú mi tó ń gbé jáde ré? Àwọn tó ń mọ bọ́yìn ń lọ. Ọlọ́run, ṣọfẹ́ bẹ́ẹ̀ ni, ṣọfẹ́ bẹ́ẹ̀ ni ìgbẹ́yìn ká máa lọ gbé Gẹ̀ẹ́sì. Lẹ́gbàá igun of Dublin gòkó mélòó náà ló fẹ́ crop lára wa tá ní? Mélòó ló fẹ́ crop lára wa náà tá ní wà ń bí? So ẹ jẹ́ kí wọ́n máa lọ, ẹ̀yin tèmi. Ah! Àbí kí n tún mú S20? Ah, Uncle Yomi, ẹ má tí ì jẹ́ ká tún sì mú yẹn, ẹ má tí ì jẹ́ ká tún mú yẹn. Lábàá tún mú yẹn sí, ariwo yẹn máa pọ̀. Uncle Yomi Quadri, Uncle Yomi Quadri, Uncle Yomi Quadri, ó gbèdé, ó gbèdé, ó gbèdé. Ọ̀ ṣe orin yẹn, kò síbi tẹ́ ẹ ti lè rí. Audiomack kò sí ń bẹ̀. Ọ̀dọ̀ wọn Oko Nation nìkan lẹ ti máa rí orin yẹn nígbà tó bá ti gbé owó ìdé ni. Uncle Yomi gbèdé, ó gbèdé, ó gbèdé, customized music ni. Uncle Yomi Quadri, when I call him, he will do this for us. Uncle Yomi Quadri, Uncle Yomi Quadri. Èmi kẹ ọ̀kẹ́ ńlá ló lè tèmi kẹ́ gbé. Mo yá gbé Ghana must go, mo gbé Central Bank kúrò ń bẹ̀. Mo wá sọ wọ́n di beggar. Mo wá sọ wọ́n di beggar. Ẹ́ mo wá ṣe kí ni? Mo sọ wọ́n di beggar. Ah, ibi tí mo wà yìí gan, àràbù gan ń wo fóònù tí mo fi ń ṣe kíní, ó ń wo fóònù tí mo fi ń ṣe live, ìmọ̀dọ́gbọ́n fọwọ́ cover ẹ̀ ní wá lọ. Ah, ó ká wọn lára burúkú. Uncle Yomi, Mommy Onadeko, Mommy Onadeko is the fasting because of me. Mommy Onadeko is going to church because of me. Olórí burúkú, ìyó ní yóò nà ọmọ tiẹ̀ lé. Wọ́n wéré. Ẹ́ àṣepá àdúrà àwọn ìyá yẹn gan ń ṣiṣẹ́. Ẹ́ àdúrà olódodo ó ń ṣiṣẹ́ agbára. Àṣepá àwọn àdúrà àwọn ìyá yẹn gan tẹ̀ ń ṣiṣẹ́. Iná kúrò fún tó bá dìgò bẹ́ni. Ẹ́ dìgò bẹ́ni. Ah, ọmọ, ẹjọ, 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 fóònù yìí, fóònù yìí, fóònù yìí, fóònù yìí, fóònù yìí.
Ẹ jẹ́ kí n máa lọ. Baby mi, thank you my baby. Thank you my baby, my baby, my baby o, my baby o. So ẹ jẹ́ kí n máa lọ. Mo sì lè padà wá lálẹ́ tí n bá tètè ṣe tán. Tí màá dẹ̀ ti ṣe tán, ó di ọ̀la nìyẹn. Ó di ọ̀la nìyẹn tí màá ti ṣe tán. Love you baby, love you baby. Yèyé Jenny, Yèyé Jane Genesis Revolution, Yèyé Jane Genesis Revolution. Yeah, baby mi. Ọmọ tó ṣan. Wọn ò lè gbà ẹ́ mọ́ mi lọ́wọ́. Ah, Olúmọ ni ẹ́, kàkà kí ọba ni ẹ́. Ẹ jọ, àwọn tí wọ́n bá sì ń sunkún ní orí ìkànnì kiri, ẹ rí wípé ọ̀rọ̀ Justice for Ìyá Ìbejì ẹ ó ti ń fẹ́ débi tí ó ti máa bẹ̀rẹ̀ báyìí. Ẹ jọ, ẹ bá wa lọ fi owó. Mo ti tún lọ share kíní GoFundMe yẹn. Ẹ jọ, gbogbo wa ti gbọ́ tí Queen AJ ti sọ pé ó ṣeéṣe kó jẹ́ pọ̀ lálọ́ máa fẹ́ sin Ìyá Ìbejì. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ ohun tó máa ń bá pé kéèyàn fẹ́ sin èèyàn lọ, ó máa ń kówó lọ. Ṣó ti yé? Owó tó wà nílẹ̀ yẹn, tá a bá àná fẹ́ fi ṣe nǹkan fún wọn, ṣe gba Ìyá Ìbejì náà, ó gbọ́dọ̀ bẹ́ẹ̀. So gbogbo ẹ̀ náà, tá a bá ní ká tọwọ́ bọ̀ nǹkan, ó ti àwọn kan náà tún wọ́n ti ń sanwó, wọ́n tún ti ń san fowó sí. So ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe kíni, ẹ bá wa túbọ̀ gbọ̀nwọ́ sí. Gbogbo yín tẹ̀ ń bá wa ṣe, ọwọ́ yín ò ní gbẹ o, àpò yín kò ní gbẹ o, lágbára Ọlọ́run. Thank you, Rose Abodo shape àbí ẹ bá ti pè dáadáa. Ẹ bá wa ẹ lawọ́ wa, ẹ lawọ́ yín, kẹ́ ẹ fọwọ́ lò, kẹ́ ẹ fomi lò. So thank you, mo kí gbogbo wa. Bye for now, bye bye for now. Lẹ́gbàá má fi baby ẹ̀ yán wa lójú. Let me go and upgrade my 24. Ah, 24 ni o, ìyá mi ọ̀gá. I told Okete said no one can see. Oh, ntọ́ máa sí wọn ò ní sin ta ni orí wọn bàjẹ́. Ṣebí ó ń sọ wípé wọ́n ti ṣe autopsy? Ṣebí wọ́n ti ṣe autopsy ni? Ṣe bẹ́ẹ̀ náà ń rí gbogbo irọ́ tó ń pa lórí ìkànnì tí gbogbo àwọn ẹrú ẹ̀ tó ń lọgun? Ṣe bọ́n ń béèrè owó, wọ́n ń béèrè ibo la kówó autopsy sí? Ṣe bọ́n ti rí kọ́ ti ń ṣe autopsy báyìí? Ta ló wá sanwó? Kọ́ béèrè lọ́wọ́ wọn, ta ló sanwó owó tá a ti san gbà yẹn? Àsọ fún yín pé wọ́n ì tí ì ṣe, ẹ̀ ti gbọ́ pé wọ́n ti ń ṣe ń sìn. So kẹ́ ẹ lè mọ ẹni tó ń sọ, tó ń mú update wá fún yín, kẹ́ ẹ lè mọ bí ó ṣe ń lọ lórí ìkànnì òun ni. So ojú gbogbo wọn dẹ̀ ti ń bó, gbogbo wọn tó ń sọ kátàkátà, wọn ò nẹ́nu láti sọ̀rọ̀ mọ́. Wọ́n ní let me go and upgrade my 22 Samsung S22 Ultra to 24 jàre. Akọ babalẹ́gbà ti pọ̀ jù. Ah, kò ní pọ̀ kẹ̀. Ẹ mọye àwa bíi mẹ́rin ni a ní S20, mẹ́rin kẹ̀, àwa mẹ́ta la ní lórí Facebook yìí, àwa mẹ́ta la ní. Ṣé kí n kà fún yín? Ṣé kí n kà fún yín? Èmi, Uncle Yomi Quadri àti senior mi. Ó dà pé S24 ló wà lọ́wọ́ senior mi, ó dà pé òun ló wà lọ́wọ́ senior mi. Àwa mẹ́ta yẹn la ṣì ní lọ́wọ́. Tá a bá rẹ́ lòmíì, ó ṣẹ̀ṣẹ̀ rà ni, ó ṣẹ̀ṣẹ̀ rà ni. Fóònù yìí gan máa ń ṣe mí, ó máa ń ṣe mí bí ìgbéraga. Fóònù yìí máa ń ṣe mí bí kí n sakọ. Samsung dìídì sọ fún mi ni, Lẹ́gbà, if you don't want make anybody use S24, just tell us. Mo dẹ̀ sọ fún wọn, mo ní gbogbo ìtẹ́ bá máa ṣe pátápátá kò gbọdọ̀ ju 100 lọ. So tẹ́ ẹ bá rí ibòmíì, copy ni, ẹ lè rí original. 100 ní Samsung ṣe. Èmi mo dẹ̀ fún wọn láṣẹ. Àwọn tó ní ti ń jáde o, àṣepá àti ẹni tá a pọ̀, àṣepé nínú 100 tí mo copy, 100 tí mo ní kẹ́ ṣe, ẹ̀yin náà ti ń ra gbogbo títí ẹ̀ àwọn tó ní S24 ti ń jáde, ṣe ti rí ń sìn. Àwa tá a ṣe advert yẹ, ẹ mọ nǹkan tí Samsung gbé fún mi ni nígbà tí mo bẹ̀rẹ̀ sí ṣe advert yẹn. Lẹ́gbà òróró ọ̀rọ̀, fóònù mi máa ń pariwo tí n bá sùn, ó máa jí mi. "Lẹ́gbà, do you want to eat salad with Pepsi?"
Màá ní, "Go and sit down, Samsung. Hello, Samsung," bíi ti olójú dúdú Dublin. "Hello, Samsung, go and buy me month." Ẹ́ àwọn ah. I'm sorry. Okay, oh, my own S23 ṣe ti rí i pé ah, àwọn tá lẹ́gbàá stop na, my own does not wake me. Ah. Bí mo ṣe ń bọ̀ ní àárọ̀ yìí tí mo kàn ṣe pé Samsung, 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 ó ní, "Yes, yes, my oga, yes, my oga." Ó yá, turn yourself to motor. O ò lè ra S mi ìwà lè sọ tẹ́ báyìí pé ẹ̀yin tó yẹ pé copy lè rà, tó bá yẹ pé copy ló rà, á jẹ́ pé kò ní lè jí ẹ. Tó bá yẹ pé copy ló rà, kò ní lè turn di mọ́tò. Tó bá yẹ pé copy ló rà, kò ní lè gbé dáná fún ẹ. Tó bá yẹ pé copy S24 ló rà, kò ní lè, o ò ní lè ránṣẹ́. Tó bá dàbí rọ́, ẹ̀yin sọ pé kí n sáré rán lọ Nàìjíríà ń sìn, tí ò bá ní lọ, ẹ máa gbọ́ ohun ẹ̀ ń sìn. S24 ń ṣe fóònù kékeré. Ẹ rí wípé ariwo ẹ̀ pọ̀ ni nígbà tí lẹ́gbàá ra yẹn. Even gan ẹrú orí social media yìí gan lọ́gùn ẹ̀. Lẹ́gbàá is buying S24 phone, S24 phone, S24 phone. In fact, ike gan pariwo ẹ̀ gan Nàìjíríà gan. "Hello, S24, show me Lẹ́gbàá location." Kò ní lè gbé kámẹ́rà. Ẹ̀yin tó ẹ kò ní lè ṣe kí ni, kò ní lè gbé kámẹ́rà, torí S24 jẹ́ fóònù tó jẹ́ pé ó wà powerful in the world. Olójú dúdú ń sìn yín kẹ́ ó máa ká lára ni pé, ah, kí n lọ sí go to T-Mobile stores. Oh, I want to do T-Mobile stores. I don't want to go T-Mobile stores. Samsung mi ló ń sọ̀rọ̀ báyìí. I use the pen to type faster than finger. You see? Ó sì ní àwọn experiment kan tí máa fi fóònù yìí ṣe. Mo kàn lè sọ sójú òfurufú báyìí, ó dẹ̀ máa di plane. Mo lè sọ sí ojú òfurufú báyìí. I want to go to Nigeria. Nine now, mi ò ní di visa. I want to, tí n bá fẹ́ lọ rí olójú dúdú ní tàpútàpù nsìn, tí n bá kàn sọ sójú òfurufú. S24, upgrade to airplane, upgrade, upgrade now, upgrade now. S24, hello, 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 Samsung S24, ó yá, turn to aeroplane now, I want to go Turkey. Ó máa turn ara ẹni. Mi ò ń dá ara mi láàmú mọ́, mi ò ń dá ara mi láàmú mọ́. Ẹ rò pé bí nǹkan tó kékeré ni. Mi kàn fẹ́ fọ́nbù ni. Olójú dúdú bíi báwo? Gbogbo nǹkan tó lójú dúdú máa ń fún wa jẹ́ ńgbà yẹn rè. Àwa wa máa fún wa nírọ́, àwa náà á máa wò pé, ah, ìyá yìí àbí wọ̀ nìkan ni. Ah, ah. Ẹ̀ẹ́ lẹ́gbàá use the dual camera on Snapchat. Kí ló máa ṣe? Kí ló máa ṣe tí má tún lo? Àwọn èèyàn, ẹ má ẹrù tẹ̀ ń dìlé fóònù yìí. Iṣẹ́ tó bá wá gan ti pọ̀ jù. Iṣẹ́ tó bá fóònù yìí gan wá, ó ti pọ̀ jù. Tomorrow, Olójúdúrú will come out to say Samsung invite Wale to come and work, but refuse and then give him S24 as competition. Yé mi ọ̀gá. Bí mo ṣe sọ̀rọ̀ S24 yìí, ẹ máa wò ó gbọ́n, máa bẹ̀rẹ̀ sí ọ̀wọ́n gbogbo wọn kí ni wọ́n máa bẹ̀rẹ̀ sí lọ rà. Ẹ́ Mr. Legba, you're too funny. Ẹ Legba, I get it since 3 months. Ẹ inú àwọn copy nìyẹn, inú àwọn copy. When I'm see this phone, ẹ mọ̀ pé years ni wọ́n fi ń ṣe, years ni wọ́n fi ń ṣe tòótọ́ ni. Ọdún yìí ló ṣe fóònù yìí. So when we are talking about the people are using latest something, count me in. When we are talking about the upgrade people, Count me in because I'm a foreign person. If you want to call me now, you will use plus to my number. Olójú dúdú, ìgbà ẹ ti lọ, ìgbà ẹ ti yà ẹ kọjá, àsìkò ẹ ti lọ. Aisha fún mi, Andrew Gray, mú kí yín. Hmm? Wẹ́, ẹ jẹ́ ká dúpẹ́ fọlọ́run. But nǹkan tí mo kọ gbogbo ẹ̀ náà, ẹ̀fẹ̀ náà là ń fi gbogbo ẹ̀ náà ṣe látẹ̀kàn, ẹ̀fẹ̀ náà ni. But fóònù yìí, as of all of Samsung is classic. Níbí báyìí, àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, all cheap, all cheap, Ọlọ́run, all cheap. Tá bá fẹ́ ra irú Samsung yìí ní UK, tó bá máa convert owó ẹ̀ sí Nàìjíríà, ó ní iye tó jẹ́ náà. Ó lè jẹ́ almost bíi three point kíní kan million ló máa jẹ́ tó bá máa convert owó yẹn sí Nàìjíríà, tàbí two point kíní kan. Bọ̀ bí báyìí ń sìn, nígbà tá máa convert owó ẹ̀, bóyá bíi 2M, bóyá bíi 1.9 bí wọn kan nígbà tí mo rà, torí bí dọ́là bí báyìí ṣe rí, bówó bí báyìí ṣe rí. Ẹ̀rín kan lẹ́gbàá, you want Tari to come and beg for S24 Ultra online nìyẹn. Ta ló fẹ́ rà? Eh? Can you drop that S24 in Ghana must go at Okete Christmas party? Ẹ̀yin èèyàn, ẹ fẹ́ kí n lọ ni, ẹ jẹ́ kí n máa lọ jàre. Ah ah, kí ló dé? Ẹ dẹ̀ tie me down. Ah ah, àti fi àwọn kinní, àti fi àwọn yẹn ṣe pepper soup ìgbẹ́yìn ká. Ah, ìyẹn ò ní sùn lálẹ́ yìí tọba tún, torí ó ní wọ́n invite òun sí show yẹn ni, wọ́n tún máa tún invite ẹ̀ sí eléyìí pé kó tún wá gbọ́ eléyìí. Ó máa kan ronú para ẹni ìgbẹ́yìn ká, ìgbẹ́yìn ká, ó máa ronú para ẹni. So ẹ̀yin tèmi, mi ò fi yín sílẹ̀, mi ò fi yín sílẹ̀. Daddy ẹ fura, ah, daddy wa o, daddy wa o. Bẹ́ẹ̀ bá dárúkọ bàbá Fúráǹsì, daddy máa á pè o. Ah, ó dà kí fóònù yẹn ti kú, fóònù yẹn ti sẹ́gun tó, fóònù yẹn ti kú. She cannot get it. Àwọn onínú dúdú ọlọ́rẹ don japa. Ọ ti lọ. Ah, tó bá náà nídìí 2 million láàárọ̀ kó tó tálẹ̀ ẹ̀ tí ní gbọ́ pé ó ti dé. Ẹ́ èmi kẹ̀. Ọlọ́run náà ló bá mi, Ọlọ́run orí mi á pé, orí mi á pé sìn ẹlẹ́ẹ̀dá mi, òun ló yà ní kí n tètè ya kúrò níbi ibi. Blessing come dey follow the boy. Blessing come dey enter the boy house. Blessing come dey ginger the boy. The boy come dey enter the big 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 place. Oh yeah, I know say the person go dey here now come dey watch me because e no get anywhere to go and watch. She sef know the time wey I dey there. She dey laugh. If people come dey miss me, they go say make e call me. She go call me say, "Baba Legba, are you busy at work? Because people want to follow you talk." I will say, "Okay, no, among the time wey I wan use, wey I no fit use with you. Okay, let me speak with the people wey dey there." Na so I go come dey throw away mouth, come dey give them joy. I come comot for there, they come say make dem pursue me, come dey bully me. They don't know say the person wey the God no bully, no person can bully the person. Na so Ìgbẹ́yìnká come dey do like say God dey him back. Na so I come dey tell am say e be like say shigidi wey dey your head and the jaw wey no strong well, na him wan come dey use to bully me. E be like say you and Olojududu im matter come don dey reach my table. The matter Olojududu and Ìgbẹ́yìnká wan reach my table. Dem no know say me, I no be gentleman at all, as my papa Fela Anikulapo talk the time. Okay, I will greet Baba Efura for you because the Baba Efura is our great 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 baba, the great great grandpa for here. And no one no be abuse our papa. You know say Olójú dúdú sef.
Olojududu sef try am make e abuse her papa, because he later know say all the speaker, all the caller wey dey on top our show, dem no go make heaven, because na the gate na im dem buy the ticket. Na ticket of the gate na im dem buy. Dem no buy the one wey dem go take enter. Olojududu don japa iná. You still come dey reason my matter say you wan enter my page. E no go better for you if you no enter my page, because you think say me I go dey, because I don dey collect star for this page, I will come dey beg for you. Ogun na im go gboa. Ogun go gboa. God go punish Ensa Monkey for that statement wey he put for mouth. Ìgbẹ́yìnká, go back to Olojududu. Go and sell eléwéńjẹ way out north. Okay. Bẹ́ẹ̀ ni, ó kéré sí nọ́mbà yẹn kẹ̀. Ìtọ́ ẹ pé ọ̀rọ̀ dá lẹ́nu yẹn, ọ̀rọ̀ dá lẹ́nu yẹn jàre, ọ̀rọ̀ dá lẹ́nu yẹn, ọ̀rọ̀ dá lẹ́nu yẹn. Ah. Ẹ̀rí. Ah. Ó fóònù yìí, ẹ bá mi send kíní kí n send ẹ̀ sí Gbẹ̀yìnká. Ó wù mí kí n fún, ó wù mí kí n fún fóònù yìí, ó wù mí kí n fún fóònù yìí. Ìgbẹ̀yìnká, ṣó like fóònù yìí? Ah, ó máa mú colour yẹn jáde ni. Colour yẹn ó máa mú jáde ni. Gbogbo bíbá yìí wọ́n ṣì ń kọ́ lọ́wọ́, wọ́n ṣì ń kọ́ gbogbo bíbá yìí lọ́wọ́. Ah! Jẹ́ ẹ̀yìn rí a máa di ìmú ọ punish Sadambo ẹ̀ ń Sagambo. Ẹ̀yìn èèyàn mi, ẹ kí n máa lọ, ẹ kí n resume padà sínú ilé. Ẹ̀ ń Sagambo, ó kéré sí nọ́mbà, gbà bẹ́ẹ̀, ó kéré sí nọ́mbà. Ó ń ṣe ó sínú àwọn tó máa, ó sínú àwọn tó máa ná sọ̀rọ̀ jàre. Ah, ìṣọ́bọ̀n ará bíi, ìṣọ́bọ̀n ará bíi bọ́ ṣe máa ń waste materials. Áfíríkà, wọ́n kàn ń pè láfíríkà bí Áfíríkà wa náà ni, but nǹkan tó ń ẹ mọ̀ pé àwọn bíi German ló máa ń bá wọn ṣiṣẹ́. So block wọn náà kẹ̀dẹ̀rẹ̀. Ah, block wọn, ẹ lè sọ block wọn, ẹ lè sọ lẹ̀ báyìí, kò ní fọ́. Kò ń ṣe bí block wa Nàìjíríà o, kò ń ṣe bí block wa. Kí dẹ̀ ló fà á ní wípé bí ìlú bá ṣe rí ni nǹkan wọn ṣe máa ń rí bẹ́ẹ̀. Ẹ ní kí ni ìdí tó fi rí bẹ́ẹ̀ ni wípé ìlú bíbá yìí wọ́n máa ń yìnbọn dáadáa, ìlú tí wọ́n ti máa ń jagun ni. So block wọn ò gbọ́dọ̀, ẹ ò rò pé wọ́n gbọ́dọ̀ máa jagun ní Nàìjíríà wa yẹn kọ́ máa yìnbọn, ìbọn bullet máa wọlé ọ̀pọ̀n pé bí eléyìí ṣe rí gan, àwọn ìbọn kan wà tó yẹ pé ó máa wọnú ilé wọ ògiri. Tí n bá yẹ kí bí a mo lè zoom ilé yìí fún yín ni, ọ ẹ̀ṣẹ̀ wá ń ṣe maintenance ara ẹ̀ ní bullet ni ilé yẹn wà ẹ wò lọ́ọ̀kan yẹn, tẹ́ ẹ bá lè rí gan, tẹ́ ẹ lè zoom ẹ̀, ìbọn ni wọ́n fi ba gbogbo ara lé yẹn jẹ́. Ìbọn ni wọ́n fi ba gbogbo ara lé yẹn jẹ́. So kẹ́ wá wò wípé kí block má strong, ó máa ṣe kíní. So ẹ̀yin tèmi, mi ò fi yín sílẹ̀. Thank you everybody, bye.